Ah, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o! Ah, ẹ wò ó, ó tiẹ̀ ti wá dójú ẹ̀ báyìí, ó ti wá dójú ẹ̀, ó ti dójú kókó báyìí. Ah, àṣẹ ní ṣe ni ló ń gbani, àṣẹ ní gbani ló ń ṣe ni. Àbájọ táwọn àgbà bọ̀ tó ní èèyàn mẹ́ta ló máa ń ṣèyàn láyé: amọniṣe ni, afàìmọ́niṣe ni, aṣenibánidárò. Ah! Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá mọ̀ wípé ẹ ní àwọn èèyàn ní pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, mo fi Ọlọ́run bẹ̀ yín, nítorí Ọlọ́run, ẹ bá mi share information yìí kó lọ viral. Ẹ bá mi share this particular video, ẹ bá mi pín, ẹ jẹ́ kó lọ viral. Àṣírí ti tú. Àwọn ìjọba wa náà wọ́n fẹ́ gbà wá, àwọn gangan dẹ̀ ló ń ṣe wá. Báwo ni mo ṣe mọ̀ nǹkan tí mò ń sọ yìí? Ẹ lọ sórí newspaper Sahara Reporters, kẹ lọ wòye afẹ̀míṣòfò tí federal government release, àwọn tí wọ́n mú pọ́n pààyàn, àwọn tí wọ́n mú pé wọ́n ń jíyàn gbé, àwọn tó mú pé wọ́n fẹ̀mí èèyàn ṣòfò. Wọ́n dẹ̀ fi more than 1,935 ni wọ́n fi sílẹ̀ kó máa padà sínú ìlú. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ. Ìjọba Nàìjíríà wọ́n fi afẹ̀míṣòfò ajínigbé 1,935, wọ́n dá wọn padà sáàrin ìlú kó lọ máa gbé láàrin àwọn èèyàn. The same ìjọba yìí, ẹ̀yin lẹ máa sọ pé ẹ̀ ń tackle insecurity. The same Federal Republic of Nigeria, ẹ̀yin lẹ máa sọ wípé àwọn kan fẹ̀mí àwa ọmọ ìlú ṣòfò, láì mọ̀ pé ẹ̀yin gangan gangan lẹ ń fún wọn ní second chance. Ẹ wo orúkọ tí mò ń pariwo yìí nísìnyí, àwọn tí wọ́n tún fi sílẹ̀ yìí nísìnyí, ní báwo la ṣe fẹ́ dá wọn mọ̀? Báwo lẹ̀yin fún ara yín ṣe fẹ́ mọ̀ pé wọ́n ti repent? Ṣé afẹ̀míṣòfò máa ń repent ni? Ẹni tẹ mú tó fẹ̀mí ṣòfò, tó ń ta ìjà àwọn èèyàn lẹ́yìn yamayama, tẹ wá sọ pé ó repent, tẹ wá sọ pé ó ronú pìwàdà, ṣé kò ní sọ pé òun ronú pìwàdà kẹ́ lè filẹ̀ kó lè máa tẹ̀síwájú iṣẹ́ ẹ̀ lọ? Orílẹ̀-èdè wo lẹ ti gbọ́ pé wọ́n mẹ́ni tó jẹ́ àfẹ̀míṣòfò? Ṣé mọ̀ pé tó bá sọ pé yàn afẹ̀míṣòfò, terrorist, mi ò fẹ́ pè ní good English because platform tí mo wà yìí, tí n bá pè ní sound English, wọ́n máa fagilé program yìí. Orílẹ̀-èdè wo ló wà láyé tí wọ́n ń fún àwọn afẹ̀míṣòfò ní second chance? Ẹni ẹ kọ́kọ́ kó wọn síbì kan, ẹ̀ ń bá wọn wí, ẹ̀ ń ṣe oríṣiríṣi, ẹ̀ ń train wọn, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀. The same ìjọba Nàìjíríà yìí ló máa jáde. Ẹ tí ẹ káàánú àwọn ọmọ ọlọ́mọ tó wà níṣẹ́ ológun ni, ẹ káàánú àwọn ọmọ ọlọ́mọ tẹ̀mí wọ́n ń ṣòfò on a daily basis. Mo wo fídíò kan táwọn army kan wà, bóyá Sambisa lọ́wọ́ àbíbì kan, tí wọ́n lọ face àwọn terrorists, tí terrorist dẹ̀ fìbọn, tí kan nu wọn tó fìbọn já gbogbo ẹsẹ̀ kan náà àwọn army yẹn. Army bíi mẹ́ta ló wà lẹ́lẹ̀, tí bọ̀bọ̀ army yẹn ń sọ wípé òun ò ní padà wá síbí báyìí, òun ò ní padà wá síbí báyìí mọ́. Ṣé bá ṣe fẹ́ máa bá lọ lélẹ́yìí? Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ó dá mi lójú gbangba gbàgbà pé wọn ò ní ṣerú nǹkan báyìí lẹ́yìn yín láéláé. Wọn ò ní Chief of Defence General Christopher, wọn ò lè ṣerú nǹkan báyìí láì kì í ṣe pé ẹ mọ̀ sí. As the President of Federal Republic of Nigeria, as the current sitting President of the Federal Republic of Nigeria, ṣé rule tí ẹ fẹ́ jẹ́ káwa wá continue lélẹ́yìí? Ìlú tó jẹ́ pé tí àwọn kan bá kóra wọn jọ, tó bá lọ pa àwọn èèyàn nílùú, Ká tó rí some days, some week, ẹ sọ pé wọ́n ti repent, ẹ ní kó máa lọ. Ẹ àwọn tí wọ́n pa tó ń fẹ̀mí wọn ṣòfò, ṣe lè jí wọn padà ní? Ṣé wọ́n lè jí àwọn tí wọ́n fẹ̀mí wọn ṣòfò yìí? Ṣé wọ́n máa repent life àwọn yẹn náà? Àhá! Kí ló dé tí a sọ gbogbo nǹkan di politics báyìí, débi wípé ẹ̀mí èèyàn ò tiẹ̀ wá jẹ́ nǹkan kan mọ́? Kò jẹ́ kó máa rí báyìí o. Abiamọ ní gbogbo ẹ̀yin tí ẹ wà nídìí kìíní yìí o, abiamọ ni yín o. Mo fẹ́ jẹ́ ká lọ mọ̀ nǹkan kan láyé yìí: ẹ̀dá ò ní gbin ẹ̀gúsí kó ká ewédú, ẹ̀dá ò sì ní gbin ewédú kó ká ẹ̀gúsí. Kò sí nǹkan tí ẹ̀dá gbìn láyé yìí tí ò ní ká. Gbogbo ẹ̀yin tí ẹ wà nídìí ìbàjẹ́, tó jẹ́ pé ẹ̀yin gangan gangan ni problem ta ní lórílẹ̀‐èdè, tẹ́lẹ̀ mọ̀ pé ẹ̀yin ni problem ta ní, tó wá jẹ́ pé ẹ̀yin náà lẹ tún pretend, tẹ́ ń tàn wá nítorí pé fẹ́ acquire one thing or the other. Gbogbo nǹkan yìí láwa ti sọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu wípé àwọn ará bí yìí, wọn ò ní jẹ́ kó ṣe anything. Mo bẹ̀ gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa nílé. Ìyá mi Ògbólúwa Lizzy, mo rí yín. Ah, Lizzy Anjorin, ah, ìyá mi, tọ́rọ̀ tí mò ń sọ tí ó bá make sense, ẹ jẹ́ ká mọ̀. Inú mi dùn pé somebody like you, ẹ wá sórí program mi lè ní. Ẹ̀yin náà ẹ wò tí ó jẹ́ kó rí bẹ́ẹ̀. 1,935 afẹ̀míṣòfò ni wọ́n ti release sínú community. And these are the people tí wọ́n á dẹ̀ máa fi àtẹ̀jíta síta, wọ́n á máa sọ wípé ẹ àwọn afẹ̀míṣòfò kan ti wà níta sí yìí o, ẹ má fi táìtù sórí fóònù yín o, ẹ má lo ID card yín o, of which you guys knew what is going on. Ìyá mi Adéyẹmọ Ayọ̀mídé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin náà ẹ wò ó, ìjọba Nàìjíríà, wọ́n ti fi afẹ̀míṣòfò 1,935, wọ́n ní wọ́n ti repent, wọ́n ti dá wọn padà sínú ìlú. Ẹ̀yin náà ẹ wò ó, Chief Sunday Igboho máa fẹ̀mí ẹ̀dá Ọlọ́run kankan ṣòfò. Chief Sunday Igboho fẹ̀mí anybody ṣòfò. Kí Buhari àti àwọn olórí burúkú ẹ̀mẹ̀wá ẹ̀ kọ́ tó máa fi kú wá Chief Sunday Igboho kiri. Ẹ sọ fún mi, ṣé tó tí Nàìjíríà bá jẹ́ orílẹ̀-èdè tó ń ṣiṣẹ́, tó make sense, ìjọ tó mú àwọn wèrè yìí, tó kó wọn níbi tí wọ́n ti lọ ṣọṣẹ́ yìí, ǹjẹ́ kò ń ṣe ẹjọ́ yẹn ló ẹ̀kọ́ ti fẹ̀yìn wọn ti àgbà? Ẹ lọ sáwọn Western world, they don't joke with anything terrorist. They say no to it, they don't joke with it. Orílẹ̀-èdè Nàìjíríà nìkan la ti rí wípé a máa mọ̀ pé ní afẹ̀míṣòfò ni, a dẹ̀ fi sílẹ̀, a máa dàgbà, a máa kó àwọn èèyàn jọ, a máa grow, all in the name of politics. Oyè tó kan aráàlú, ó ń bọ̀ wá kan ara ẹ̀ dẹ. Ó kàn lè má jẹ́ the same time. Mo fẹ́ jẹ́ kẹ́ lọ kọ́ sílẹ̀ bẹ́ẹ̀. Ẹ torí pé àwa aráàlú à ń bẹ Ọlọ́run ni wá, àlẹ́ ẹni tó máa jà fún wa, ẹni tó tún dìde tó fẹ́ jà fáwọn aráàlú, tá a léèyàn, tá a ní kankan, ẹ tún fi kú wa káàkiri. Ah, ìjọba Buhari ò ní délé báyìí. Buhari, Buhari, bí àwọn tí Boko Haram ń pa, bí wọ́n ṣe ń fojú sunkún àwọn ọmọ wọn, nìwọ náà ṣe máa fojú sunkún ara ẹ. Gbogbo ti jẹ tọlọ́run, Ọlọ́run máa pa ẹ́ lẹ́kún ni. Kí ló dé? Ẹ lọ wo àwọn tó wà ní charge iṣẹ́ burúkú yìí látìgbà yẹn, àwọn náà sì lọ wà ní charge ẹ̀. Òun làwa ṣe sọ fún bàbá Bọ́lá Ahmed Tinubu kó bá wa fi òfin gbé Gúnmi. Gúnmi, kó bá wa fi ṣìkún òfin gbé, ṣìkún òfin, kó bá wa fi gbé, kó bá wa fi gbé Buhari, kó bá wa fi gbé Buratai, kó gbé Buratai, gbogbo àwọn generals, gbogbo àwọn.
Chief of defence tó wà ní administration Buhari, gbogbo àwọn tó head the securities, kọ́ kó gbogbo wọn, kọ́ wá wí tẹnu wọn. Ẹ wo bó ṣe ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Ìfẹ̀míṣòfò ti wá di normal thing ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bẹ̀rù Ọlọ́run. 1,935 mélòó ló kù tó máa fi wọ 2,000? About 65 people á pé 2,000. Ó yẹ inú ẹ̀ wò kó tó wá pín àwọn 2,000 yẹn sí gbogbo states. Ẹ òun làwa Òun làwa ṣe ń sọ fún ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá tẹ mórímù, làwa ṣe ń sọ fún yín wípé ẹ jẹ́ ká tètè dìde nísìnyí. Ìjà tó wà nílẹ̀ yìí kò ń ṣèjà Sunday Igboho ṣà nìkan, kò dẹ̀ kí ń ṣèjà àwa tá à ń pariwo yìí nìkan, ìjà gbogbo ọmọ Yorùbá ni. Ẹ má jẹ́ ká torí nǹkan tí a máa jẹ ká bà nǹkan tá a máa jẹ jẹ́. Ah, ó mà ṣe o. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀ríṣẹ́ Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ṣọ́rọ̀ yẹn ò máa ṣe báyìí? Àbí ẹ fẹ́ sọ fún mi pé àní àwọn àgbààgbà tí wọ́n lè dìde lórí bó ṣe ń deploy àwọn afẹ̀míṣòfò sórílẹ̀-èdè wa? Bàbá wa dá, bàbá wa kàn tẹ̀ tí wá ṣe bẹbẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n tún fi ẹni tí gbogbo ayé ń bu ẹnu lù pé ó jẹ́ suspected kinní kan, wọ́n tún fi joyè gbọ́ba níyì. A ò sọ pé bóyá ó jẹ́ afẹ̀míṣòfò àbí nǹkan kan, ṣùgbọ́n ẹni tẹ́nu ń kùn, ẹni tẹ́nu ń kùn. Ẹ wo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ lù tí ẹbí fi jẹ gbọ́ba níyì. Mélòó bẹ́ẹ̀ ló jáde tó wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí gbọ́ba níyì? Ẹ wò ó, Ọlọ́run á máa ṣọ́ wa o.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ni o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírò ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.